TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ó ní fọmọ dí, ó ní fàyà dí, obìnrin ò ní kú mọ́ ẹ lórí. Ilé òní, ìyá tó bí ẹ kò ní lọ sí. Mo pa láṣẹ ni mo dúró lórí àpáta Kristi lẹ̀ mìíràn ìyẹn ni mo àgbẹ̀lẹ̀ mi. Mo kọ́ ní bọ́nú ẹ̀jẹ̀ Jésù lọ. Mo wá ogun mi ò dá wí, àwọn ọkọ̀ ọ̀run wí pẹ̀lú mi. Wípé bọ̀wọ̀ orí ò ní gbà bọ̀dọ̀. Orí ò ní gbà bọ̀dọ̀. Ó ní fọmọ dí sẹ́. Obìnrin ò ní kú mọ́ ẹ lórí. Ó ní fìyàwó dí. Wọ́n tún pa láṣẹ lẹ́ẹ̀kan sí lọ́la láúlá.
Wàlá quwwata illa billahi al-azim.
Praise the Lord.
Hallelujah.
Ó yẹ ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Alájà, alájà, ẹ fi kún, kò ní fìyà ìsáyé lọ. Kò ní fìyà ìsáyé lọ.
Wọ́n pariwo.
Ẹ ẹ́.
Lọ́la láúlá.
Wàlá quwwata illa billahi al-azim.
Ọkàn á balẹ̀.
Àṣẹ.
Inú ẹ̀ á dùn. Wàá máa fi gbogbo Kútọ́nù wàá máa fi ṣètàn pa ni.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Mo lọ sí òní padà. Gbogbo òkọlọ yẹn máa dá padà.
Àṣẹ, àṣẹ.
Lọ́nà náà, lọ́nà àwọn àgbààgbà tó wà bíbà, lọ́nà gbogbo orí tútù orí pípọ̀ tó wà bíbà.
Bẹ́ẹ̀ni.
Ìgbòho ṣàwó bàbá dámì.
Bẹ́ẹ̀ni. Àṣẹ.
Gbogbo bàtà bá ń dá ìwà máa gbọ́ gbà mọ́.
Àṣẹ.
Wà níta aṣọ àgbàmọ́lẹ̀.
Àṣẹ.
Orí ẹsẹ̀ òní bọ́ máa ráyé.
Àṣẹ.
Mo pa á láṣẹ ni mi ò dá lábàá. Lọ́nà láúlá.
Wàlá quwwata illa billahi al-azim.
Praise the Lord.
Kò ní fìyà ìsáyé lọ. Kò ní fi. Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n. Ìyá ẹ̀dẹ̀ gbó. Bẹ́ẹ̀ni.
Àwọn ò ní lọ sógun.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ò ní lọ sí.
Bẹ́ẹ̀ni.
Lọ́lá Elédùmarè tó dá ọjọ́ yìí. Ọba tó sílẹ̀ kan ọjọ́ yìí. Mo ti pa á láṣẹ fún Ìgbòho orí ò ní gbàgbọ́dọ̀.
Àmín o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.